Àkìríkà mọ̀ríkà lórúkọ àpè fọ́ọ̀tẹ́ gbòǹgbò ọ̀nà sómi sùúrù lórúkọ àpè èṣù ọ̀dàrà ṣìgìdì sẹ́wọ́n borí iṣẹ́ adáhùn ṣe. Alágàdá mọ́ ní ìlògùn bí èèyàn bá rágàdá lórí ogun ẹrù ọ̀bọ̀ bẹ́ẹ̀. Ẹ bà ńlá ẹ jẹ́ lójú ara yín nù. Mi bẹ́ẹ̀ mọ bá jìkẹ́ ṣe jẹ́ sí mi. Inú àmì l'Olódùmarè ti yọ. Àjíkẹ́ ni mí, èmi làjíkẹ́. Àjíkẹ́ tó yẹ ń lọ síwájú rẹ̀ wọ́n ti pa á. Alágàdá mọ́ ní ìlògùn bẹ́ẹ̀ bá alágàdá lórí ògùn ẹ̀rọ ọ̀bọ̀ bẹ́ẹ̀. Ah, Olódùmarè. Ká ní gbèsè tí mo fẹ́ gbé yìí lẹ̀ fi ní dáríjì mi, èmi kò fẹ́ dáríjì yín o, ẹ má dáríjì mi. Èyí ń pààyàn tí ó pọ̀. Ìtẹ̀sẹ̀ yẹn lẹ́nu pààyàn tí ó pọ̀. Àjíkẹ́, Àjíkẹ́ yìí, Àjíkẹ́.